Ọmọ Ọ̀yọ́ ẹsẹ̀ gbòòsà mẹ́ta fún Ṣèyí ọmọ Mákindé. Ẹ̀rí ìpínlẹ̀ Ọ̀yọ́ tùbà ló ṣe bẹ́ẹ̀ ló tùṣẹ́ láyé Mákindé ni ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sàmọ̀ yọ̀ àyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sàmọ̀ yọ̀ Olúwa lọ́sẹ̀ yẹ ẹ̀sàmọ̀ yọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sàmọ̀ yọ̀ ìlú Ọ̀yọ́ àtúmọ̀yọ̀ ìlú Ọ̀yọ́ àtúmọ̀yọ̀ lásìkò wá àti ẹ̀sàmọ̀ yọ̀.
Ó ṣe ọmọ ọmọdé. Your Excellency, the President, Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, ably represented by Honorable Minister of Power, Chief Bayo Adelabu. Your Excellency, Executive Governor of Osun State, Governor Ademola Adeleke, ably represented by the Deputy Governor, Prince Kola Adewusi. Your Excellency, the Executive Governor of Ondo State, Governor Lucky Aiyedatiwa, ably represented by the Chief of Staff, Omoba Segun Omojuwa. Your Excellency, former military governor of Oyo and Ogun State, Major General Oladayo Popoola, retired. Your Excellency, the wife of the governor of Oyo State, Mrs. Tamunominini Olufunke Makinde. Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellencies, former Deputy Governors here present, His Excellency Ambassador Taofeek Arapaja, His Excellency Engineer Hamid Gbadamosi, His Excellency Alhaji Azeem Gbolarumi, Distinguished Senator Yunus Akintunde, and other National Assembly members of the Federal Republic of Nigeria, both serving and former, that are here present, you are all duly recognized. Distinguished diplomats of various countries here present, the Speaker, Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, and his wife, and other honorable members of the Oyo State House of Assembly here present. The former Speaker and a daughter of the soil, Distinguished Senator Monsurat Sunmonu. Honorable Judges of Oyo State Judiciary here present, Honorable Chairman, Federal Civil Service Commission, Professor Tunji Olaopa, and other heads of federal agencies and parastatals here present. The Chief of Staff, the Head of Service, you are all recognized, and all others that are working with me. Ẹ mo fẹ́ kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ní ìkàlẹ̀. Let me start with our very own newly unveiled, it was minted in January, but newly unveiled today. His Imperial Majesty Iku Baba Yeye, Ọba Abimbola Akeem Owoade the First. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar, CFR MNI. Mo kí Ọọ̀ni of Ife. Mo kí ẹni tó wá ṣojú Olúbàdàn. Mo kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo kí Òṣèmàwé Oǹdó, because olóyè bàbá ni èmi náà. The list is really long. Mo kí Ogiame, the Olu of Warri, other prominent royal fathers and paramount chiefs across the globe that are here to grace this all-important occasion. Our service commanders, you are all duly recognized. Mo kí Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Olo put all of this together, and other honorable commissioners in the cabinet of Oyo State Government, chairmen and chairpersons of local government areas, other political functionaries, permanent secretaries, heads of non-ministerial departments and agencies. Ẹ mo kí gbogbo Ọ̀yọ́mèsì, you are all specially recognized. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Edo and Delta, Iba Gani Adams, you are duly recognized. Captains of industries, heads of financial institutions, educational institutions, and various professional bodies, especially the professional body that I belong to, President of Nigerian Society of Engineers. She's here, you're duly recognized. Let me also greet distinguished leaders and members of People's Democratic Party here present, our religious leaders, Ààrẹ Mùsùlùmí of Yoruba land, Edo and Delta, Alhaji Daud Makanjuola Akinola, Emori, President Baptist Convention also, mo kí yín o, Chief Imam Ibadan Land and Grand Imam of Oyo State, CAN Chairman, Bishop Adelakun, Mori Araba ìlú Òṣogbo náà, Araba Awo of Ibadan Land, other prominent religious leaders that are here present. Let me specially recognize the presence of Professor Wande Abimbola and his wife, and other eminent personalities here. Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́ o. So sons and daughters of Ọ̀yọ́ Ilé, home and abroad, you are duly recognized, and I say congratulations to all of you. Labor union leaders, professional bodies, market leaders, artisans and other groups, distinguished invited guests, gentlemen of the press, distinguished ladies and gentlemen. The day is finally here. You have waited, you have wondered at a point. Some of you may have asked, will it ever happen? Well, ó ti ṣẹlẹ̀ o, àbí kò tí ì ṣẹlẹ̀? Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta níbí.
There is nobody, no one.
Ká ní wọ́n bí mi tí lọ kò lè lò fún olè lọ́wọ́ báyìí ọwọ́ ẹ lọ́nu.
Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí Ifá mú, tí Ọlọ́run fi àṣẹ sí, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí, òun láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Iku Baba Yeye Ọba Abimbola Akeem Owoade the First as the 46th Alaafin of Oyo. Oyo Ile, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mú ẹnìkan, tẹni náà dẹ̀ lọ sórí rédíò tó lòun ní Aláàfin elect. Mo wá ṣèwádìí, mo rí i pé àwọn kan gbowó ni. And I ask myself and my conscience, is Alaafin stool for sale? And I said, no, I cannot defend it before my homemaker. So what we've gathered to witness today, the coronation of Kabiyesi Oba Abimbola Owoade, by this singular act, we're reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened
Àwọn ènìyàn fẹ́ wọnú ṣọ́ọ̀tì tẹ́lẹ̀.
since the last Alaafin joined his ancestors, leaving the throne to his fathers vacant for a while. But we're happy today that those issues have been resolved in the way our fathers would have liked it to be. And today, not only the people of Oyo-Ile, but the people of Oyo State, we can be proud again. We can be proud that we have a Kabiyesi now that really represents the interest of our people and the interest of our ancestors. As I said on several occasions, when it comes to maintaining traditional institutions, this administration will maintain a spotless record of never interfering with the process. We will be there to see that due process is followed. We will be impartial. We will stand at the sideline, ensuring that rules are not broken, but never entering the field of play for one side or the other. So I want to say congratulations once again to the people of Oyo Kingdom. Your patience, your resilience have paid off. And this is why today has become a reality. Èmi àti kábíyèsí ìgbà tí à ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn just now, I said anytime tí mo bá ti fẹ́ sá kúrò nìbàdàn, Fáṣọlá ni mo máa ń wá. Fáṣọlá is just kò ṣe pé kẹ́ wá lọ máa dúró síbẹ̀ kẹ́ máa wò ó pé bóyá ṣé gómìnà ti dé. Ẹ wàá máa sọ fún yín anytime mo bá fẹ́ wá sí Fáṣọlá bí màá ṣe máa sọ fún kábíyèsí náà.
As I mentioned earlier, this ancient town is the custodian of rich history and tradition, and will continue to play a pivotal role in the growth and development of our dear state. When we think of Oyo Kingdom, one of the first things that come to our mind is homecoming. We think of the important heritage site that we have here. We have the Old Oyo National Park. Aláàfin Ṣàngó, ó ti jẹ níbí rí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, in December 2023, UNESCO recognized the World Shango Festival domiciled here on the representative list of intangible cultural heritage of humanity. The first special agro-processing zone and Agricultural Transformation Center, ATC, as designated by the African Development Bank, is also here at Fashola. So as we celebrate culture and tourism this year during the International Tourism Summit, ITS Oyo State 2025, our attention will again be turned to Oyo Zone as we welcome visitors from across Nigeria and the world and showcase the heritage sites from this zone. I know Kabiyesi is a lover of tourism, so he will be happy with what he's hearing. So today is indeed the beginning of great things to come to this zone, not just under this administration, but even well into the future. Because no matter what happens to us as humans, no one can take away our history. So this is a day for all of us, Yorubas, both at home and in diaspora, to rejoice. Let me use this opportunity as I round up to ask that Kabiyesi and the Oyomesi work to ensure that the traditions around the ascension of the Alaafin throne remain sacrosanct. Whatever needs to be done to protect the throne should be done so that the lacuna that we experienced these past years will never occur again. So gbogbo àwọn tó ń bínú, àwọn tí wọ́n lérí pé àwọn fẹ́ lọ sí court, kí wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn ará Èrúwà o. After almost over 20 years, court removed Eleruwa. They went through the process again. The same person náà ló tún ti débẹ̀ ń sìn as Eleruwa. So ẹni tó bá lọ sí court, don't go there and waste your time, waste our time. Ọlọ́run ti yàn fún wa, Ifá fọwọ́ sí i, Ọ̀yọ́ fọwọ́ sí i, Ọ̀yọ́ State fọwọ́ sí i, Ṣèyí Mákindé náà fọwọ́ sí i. So on behalf of the Oyo State government, the sons and daughters of Oyo Ile, and the good people of Oyo State, we wish His Imperial Majesty a long, peaceful, and successful reign.
Kódà táìmì yẹn à ń tẹ̀léra wa ni
May Oyo Kingdom experience unrivaled development, peace, and tranquility during Kabiyesi's reign.
1919.
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà yẹn á tù wá lára o.
Àwọn ará ẹrù wa
Kábíyèsí o, thank you and God bless you.
Thank you, Excellency. The national anthem.
kí ló kú báyẹn Saheed Òṣùpá.